Ọ̀yẹ̀kú fún igbákótó awo olórí adébá fún yànyàn tí ìṣẹ́rù pín lọ́rùn. Ẹ̀bọ wọn ni ó ṣe, ó sì gbẹbọ níbẹ̀, ó rúbọ ìyànyàn. Ẹ wá wo ṣe ìpín ṣe ìpín ni wọ́n lájẹ mọ́ lájẹ. Ìyànyàn, ẹ wá wo ṣe ìpín ṣe ìpín ni wọ́n láyà mọ́ láyà. Ìyànyàn, ẹ wá wo ṣe ìpín ṣe ìpín ni wọ́n bímọ mo bímọ. Ìyànyàn, ẹ wá wo ṣe ìpín ṣe ìpín ni wọ́n níre gbogbo mo níre gbogbo. Ìyànyàn, ẹ wá wo ṣe ìpín ṣe ìyànyàn. Ẹni tí odò ifá ọ̀yẹ̀kú lọ́tún òfun ní ọwọ́ òsì bá bí pápẹ́ kí eléyìí ọmọ bọ ẹlẹ́dẹ̀ẹ́ dáadáa, nípa pé gbogbo oore tí bá ń wá nu ayé, nípa pé ìṣẹ̀dá ẹ̀ ní kó máa dìgbà mú, kó máa bọ ìṣẹ̀dá ẹ̀ lóòrèkóòrè, ó sì máa bọ òun fá, nípa pé ire gbogbo ń bẹ fún, nípa pé bí ire ajé ṣe ń bẹ fún ní ire aya ń bẹ, ní ire àìkú ń bẹ, ní ire ẹ̀mí gígùn ń bẹ, nípa pé bẹ́ẹ̀ ní ire àyíká wà, nípa pé bẹ́ẹ̀ ló ń bẹ fún eléyìí, nípa pé ẹlẹ́dẹ̀ẹ́ ní kó máa bọ. Bí tá a rí gbé dá ọ̀yẹ̀kú lọ́tún òfun ní ọwọ́ òsì. Ìṣùgbó kí n mú jiyàn, kókò ní fìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀, ẹ̀pà ní ọ̀dẹ́kan ọmọ wọ́rọ́wọ́rọ́ ní títa. Adébáfọ́yẹ̀kú tí ń relé òfun lọ́ọ̀rẹ́ gbọ́dún, ẹ̀bọ̀ wọn ni ó ṣe, ó sì gbẹ̀bọ̀ níbẹ̀, ó rúbọ. A ó jojojo, a ó yọ̀yọ̀yọ̀, ìgbà ọ̀yẹ̀kú ń relé òfun lọ gbọ́dún, a ó mọ̀mọ̀ fẹ́kù kífá. A ó jojojo, a ó yọ̀yọ̀yọ̀, ìgbà ọ̀yẹ̀kú ń relé òfun lọ́ọ̀rẹ́ gbọ́dún, a ó mọ̀mọ̀ fẹ́jà kífá. A ó jojojo, a ó yọ̀yọ̀yọ̀, ìgbà ọ̀yẹ̀kú ń relé òfun, a ó mọ̀mọ̀ fẹ́yẹ kífá. A ó jojojo, a ó yọ̀yọ̀yọ̀, ìgbà ọ̀yẹ̀kú ń relé òfun, a ó mọ̀mọ̀ fẹ́ràn kífá. Ẹni tí odò ifá ọ̀yẹ̀kú lọ́tún òfun ní ọwọ́ òsì bá bí, ifá pé kí eléyìí ọmọ bọ ifá dáadáa, ifá pé òun gba ọdún lọ́wọ́ eléyìí, ifá pé kó máa sọdún, kó máa ṣe àyájọ́ fún òun fá. Ẹ̀ ń fa pé bí bá ti ń ṣe eléyìí, ire gbogbo sì máa wọlé tọ̀. Pàápàá nfa ní kí eléyìí ọmọ tọ́jú àlejò, kó sì jẹ́ kí àlejò kí ọmọ bá nawọ́ sí òkè pọ̀rí ẹ̀, kọ́rọ̀ rẹ̀ ó lè bá a máa dayọ̀. Ẹ̀rí ọ̀yẹ̀kú òun ní relé òfun lọ́ọ̀rì gbọ́dún. Ilé òfun tóun lọ, àlọ́ òun dá àbò òun sùn ọ̀, iná ní dáfá sí. Àrífá méjì àrí ọmọ ọ̀yẹ̀kú lọ́tún òfun ní ọwọ́ òsì, wọ́n ní kó rúbọ, ó sì rúbọ. Ìgbà tí ó délé òfun báyìí ni ire gbogbo bẹ̀rẹ̀ sí ní sùn bọ̀. Ifá pé kí eléyìí ó rúbọ, ifá pé àbí ẹni yìí lọ sí ìrìn àjò, ifá pé kó ṣètùtù kó lè ba àríre ńbẹ̀, bóyá àlejò kan ló sì dé bá eléyìí, ifá pé kó rúbọ kí àlejò yìí ó sì bá nawọ́ sí òkè ìpọ̀rí ẹ̀, kí gbogbo ohun tó dàbí ogun náà ayé kó lè bá a dẹ̀rọ̀. Ọwọ́ ata ijó ni ọ̀yẹ̀kú ń jó, ayọ̀ níyọ̀. Ìyàwó àwo yìí fa ifá yẹn Elédùmarè ọba ìyàn àwọn iṣu gbó kí n mú jiyàn, kókò ní fìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀, ẹ̀pà ní ọ̀dẹ́kun ọmọ wọ́rọ́wọ́rọ́ ní títa. Adébáfọ́yẹ̀kú tí ń relé òfun lọ́ọ̀rẹ́ gbọ́dún, ẹ̀bọ̀ wọn ni ó ṣe, ó sì gbẹ̀bọ̀ níbẹ̀, ó rúbọ pé a ó jójójójó, a ó yọ̀yọ̀yọ̀ níjọ́ ọ̀yẹ̀kú ń relé òfun, a ó mọ̀mọ̀ fẹ́kú kífá. Ọwọ́ múyẹ̀rẹ̀ fi sọkún pín pé tọ́lanu orin kìíní kọ pé a ó jójójójó, a ó yọ̀yọ̀ yọ̀yọ̀ níjọ́ ọ̀yẹ̀kú relé òfun o, a ó mọ̀mọ̀ fẹ́kú kífá o. A ó jójójójó, a ó yọ̀yọ̀ yọ̀yọ̀ níjọ́ ọ̀yẹ̀kú relé òfun o, a ó mọ̀mọ̀ fẹ́jà kífá o. A ó jójójójó, a ó yọ̀yọ̀ yọ̀yọ̀ níjọ́ ọ̀yẹ̀kú relé òfun o, a ó mọ̀mọ̀ fẹ́yẹ kífá o. A ó jójójójó, a ó yọ̀yọ̀ yọ̀yọ̀ níjọ́ ọ̀yẹ̀kú relé òfun o, a ó mọ̀mọ̀ fẹ́ràn kífá o. Yàfókù yàfẹ́nìyàn adébá fún èṣù ìpàkó ọmọ arátàrí gbèrè nítorí ọmọ kéèpé ọ̀nà òjìn kábàánì ní jẹ̀bútú ọmọ jẹ̀bútú ọmọ ńlẹ́rì ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Ẹni tí odò ifá yìí bá bí pápó ń pèrè ọmọ fún, pápẹ́ ọlọ́pọ̀ ọmọ ni, pápẹ́ kó rúbọ. Tó bá jẹ́ pé à ń bẹ lọ́run ni, pápẹ́ yóò dọ̀ lọ́mọ, pápẹ́ tutù ni kó ṣe. Tó.
Wọ́n jẹ́ ẹni tó di bímọ, fábí kó rúbọ fáwọn ọmọ ẹ̀, wọ́n pé káwọn ọmọ náà kún ó lè bá àyàn, kún ó lè bá àyànjú. Peter Adigbé dá ọ̀yẹ̀kú lọ́tún, òfun ní ọwọ́ òsì. Yàfó kú yàfẹ́ nìyàn. Adébá fún igbági abùfáwòrán. Ìgbà tí ń ráyè la ẹni kú, ẹbọ wọn ni wọ́n lọ gbé ṣe. Àwòrán nìkan níbẹ̀ lẹ́yìn tí ń ṣẹbọ. Igbági máa kú o, àwòrán á sì gbélẹ̀. Ẹni tí a bá dá ifá yìí fún, ifá pé kọ́ mọ̀ mọ́ dẹ́jà, ifá pé ohun tí wọ́n bá ti ní kó ṣe kó máa ṣe, ifá pé kó sì máa rúbọ láìkú, ifá pé ikú ò ní pa, ifá pé àrùn ò sì ní ṣe. Ẹ̀rí igbági àtàwòrán, àwọn ni wọ́n ráyè láì ní kú, wọ́n ní wọ́n rúbọ o. Igbági kọ̀, wọ́n kọ̀, wọn ò rúbọ, wọ́n fẹ́ bọ́ sálọ. Àwòrán nìkan ló lórí òun ògbó, òun ló rúbọ. Ó rúbọ tán, bó ṣe di pé ẹ̀mí rẹ̀ gùn ní fápẹ́ mi eléyìí ó gùn, fápẹ́ ẹbẹ̀ ẹ̀mí gígùn ní kó máa rú, fápẹ́ bí bá ṣe ń sáré ọlà, tí ń sáré ajé, tí ń sáré ire gbogbo, kó máa sáré ẹ̀mí gígùn. Ẹ̀ǹfà ń bá àwọn méjì kan wí ń bẹ̀ o, fápẹ́ kí wọ́n jọ rúbọ fáyé ni. Ó lè jẹ́ gbọ́n àtàbúrò, ó lè jọ́rẹ̀ẹ́ àtọ̀rẹ́, ó sì lè jọ́kọ àtaya. Èèyàn méjì ní fáńbáwí ní àbẹ̀hún, wọ́n pé kí wọ́n jọ rúbọ fáyé kẹ́mi wọ́n lè bá àgùn ni. Tí aláìsàn bá sì ń bẹ ní àbẹ̀hún, wọ́n pé kí wọ́n rúbọ fún, fápẹ́ kú ò ní pa, fápẹ́ àrùn òsì ní ṣe. Ọwọ́ atan ijó ni àwòrán ń jó, ayọ̀ níyọ̀. Ìyàwó àwòyin fá ifá yẹn Elédùmarè ọba ìyẹn àwọn yàfókù yàfẹ́nìyàn. Adífá fún igba agi abùfáwòrán. Ìgbà tí wọ́n ráyè láì ní kú, ẹbọ wọn ni wọ́n lọ gbéṣe. Àwòrán nìkan níbẹ̀ lẹ́yìn tí ń ṣe bọ́. Igba agi máa kú o, àwòrán á sì gbélẹ̀. Ifá pé púpọ̀ lọ́la fún ẹni tí a dá ifá yìí fún. Ifá ní kí n ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.